Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti ibi tẹ́tí wò wá. This is CrossBlog XTV. Don't forget to subscribe, like and share. Ó tún ti ṣẹlẹ̀ báyìí o. Ṣe rántí pé àwọn Fúlàní kan ní wọ́n fẹ́ wá ṣèkọlù sí ilẹ̀ Yorùbá? Ẹ òun ni tírélà kan wọ ìlú Ọ̀yọ́ tí gbogbo èèyàn bẹ̀rẹ̀ sí í pariwo, tí wọ́n kọ lẹ́tà sí i pé àwọn fẹ́ attack agbègbè kan ní ìlú Ọ̀yọ́. Bàbá Adébáyọ̀ ti jáde o. Wọ́n fi ohùn tó lágbára ránṣẹ́ sí gbogbo àwọn Fúlàní pé Ọlọ́run ò ní fún wọn ṣe o, àti gbogbo ẹni tó wà lẹ́yìn wọn àtàwọn tó jọ lọ́wọ́ ní ìwà bàjẹ́ yìí. Wọ́n ní Ọlọ́run máa kọlù wọn. Wọ́n tún wá sọ fún bàbá Tinubu lẹ́ẹ̀kan síṣẹ́. Wọ́n ní bàbá Tinubu, ẹ jọ̀ọ́, ẹ pín orílẹ̀-èdè yìí, ìbájọṣe wa pọ̀. Wọ́n ní ìnira ló mú wá, ìnira ló mú bá gbogbo ènìyàn. A lè máa rẹ́rìn ká máa wà nù nira báyìí. Wọ́n ní ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká pín orílẹ̀-èdè yìí. Ẹ jẹ́ agbẹ́kùnrẹ́rẹ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé ìlẹ́nu bàbá Adébáyọ̀.
Àjò ọdún yìí.
God told me a lot concerning the journey of this year.
Mi ò fẹ́ àwọn ohun tó ń sọ prophecy àjẹrán-danrandan ohun tọ́lọ́run ò rán wọn.
I don't just want to dish out everything because of those giving prophecies of witches and wizards and familiar spirits.
Àwọn prophecy Ìwọ wòlíì yẹn
You that prophet,
tó ń fi prophecy kówó jọ, ò lọ ṣọ́ra ẹ.
Using prophecies for magic, go and take charge, go and take care of yourself.
Tó o bá rí wòlíì sọ fún ẹ, ìwọ wòlíì tó máa ń sọ̀rọ̀ nípa àwọn politician yẹn.
You that prophet normally talk about politicians.
Má jẹ́ ń tàn ẹ́, inú Ọlọ́run ò dùn sí ẹ, ò lọ wá ojú Ọlọ́run.
Don't let me deceive you. God is not happy with you.
Òótọ́ ni mò ń sọ fún ẹ o.
Go and seek his face.
Èmi ò ní kí gbogbo yín má làálí mi o, èmi kan èmi ready fún yín lọ́dún yìí.
I'm not asking you not to come and do your worst. Ready for you this year.
Gbogbo tẹ́ ẹ bá mọ̀ ní kẹ́ ẹ lọ ṣe o.
Use all you have.
Mo rán àṣẹ jáde. Ẹ bá mi ṣàmì dáadáa.
I send forth authority. Say amen with me.
Káwọn ọ̀run gbọ́ àmì wa.
Let the heavens hear our amen.
Ìwọ ẹ̀yin Fúlàní tẹ́ kóra yín jọ yìí.
You Fulanis that you've gathered yourselves.
Tọba-tọba, ẹ máa parẹ́.
Amen.
Mo rán àṣẹ jáde.
I send forth authority.
Ẹ̀yin Fúlàní tẹ́lẹ̀ fẹ́ pa àwọn ọba nílẹ̀ Yorùbá.
You Fulanis that say you want to kill kings in Yoruba land.
Tí ẹ bá ti ń bọ̀, ó yá, ikú òjijì kó máa mú yín.
Amen.
Mo sọ àwọn áńgẹ́lì di Ọlọ́run di ènìyàn.
I release the angels of God to be man.
Mo rán ìmísí
I send the inspiration
tí ènìyàn búburú ò lè kọlù.
that the wicked one cannot eat.
Mo rán sínú ayé àwọn security Àmọ̀tẹ́kùn.
Cannot attack. I send to the lives of the security in Yoruba land that cannot be killed.
Àwọn ìmísí tí kò ṣeé pa láti pa ẹ̀yin Fúlàní, láti pa ẹ̀yin bandit.
To kill all the Fulani. To kill all the bandits.
Lórúkọ Jésù, ìmísí apanirun tí ń pa ènìyàn búburú run tí ń ṣe ìmísí Ọlọ́run, mo ní kó kọlù wọ́n.
Amen.
Orílẹ̀-èdè Yorùbá kó wà lálàáfíà.
Amen.
Ẹ ṣàmì, kó wà lálàáfíà.
Amen.
Orílẹ̀-èdè Yíbò kó wà lálàáfíà.
Amen.
Orílẹ̀-èdè Middle Belt kó wà lálàáfíà.
Amen.
Orílẹ̀-èdè Haúsá kó wà lálàáfíà.
Amen.
Mo ti sọ ohun Olúwa kan fún yín tipẹ́, láìmọye gbà, láìmọye gbà pé tó bá yá, gbogbo tribe tó wà Nàìjíríà yìí, ẹ ní rí Fúlàní bẹ́ẹ̀ kọ́lẹ̀.
I've said it before. I told you the voice of God that when the time comes, all the tribes in Nigeria, you will not see any Fulanis.
Mo ti sọ.
I've said it here before.
Mo dẹ̀ ní ohun tó ṣẹlẹ̀ lọ́wọ́ ẹ̀, mo ti sọ wípé Ọlọ́run máa fi ogun ẹ̀yìn ja Nàìjíríà. Ogun ẹ̀yìn ẹ̀ sì wà lẹ́kọ̀ọ́ ìtàn o.
And I told you before that Nigeria will experience some ambush.
Ìdà yẹn ń rìn káàkiri káàkiri káàkiri.
It's roaming about.
Ìdà yẹn ń rìn káàkiri.
The sword is roaming about.
Mo rán àṣẹ jáde.
I send forth authority.
Gbogbo àwọn tó ní yín lára lórílẹ̀‐èdè, ó yá, kán tọwọ́ idà sùn.
Amen.
Ilé tiẹ̀ kó wà lálàáfíà.
Amen.
Gbogbo ibi tẹ́ ẹ bá fẹ́ lọ ní orílẹ̀-èdè àti ní orílẹ̀-èdè ayé, káàbò dájú.
Amen.
Ẹ̀yin tẹ́ ẹ mọ Nàìjíríà, ọmọ Yorùbá tó wà ní all over the world, lórúkọ Jésù, ẹ wà lálàáfíà.
Amen.
Gbogbo ẹ̀yin ìran ènìyàn dúdú tí kì í ṣe ìran Fúlàní, ẹ wà lálàáfíà.
Amen.
Ìwàláàyè Ọlọ́run tí ibi òkè dé bá, ó yá, kó gbé yín wọ̀.
Amen.
Mo sọ àsọtẹ́lẹ̀ sínú ayé ẹ̀yin ọ̀dọ́ Yorùbá, ẹ lọ́rọ̀ àánú gbà.
Amen.
Ẹ ṣe rere.
Amen.
Ọkàn yín á balẹ̀.
Amen.
Ẹ̀yin ọmọléèwé tẹ́ fẹ́ wọlé lọ́la, ẹ ò ní wọnú ikú.
Amen.
Gbogbo ẹ̀yin ọ̀dọ́ tó ń bẹ ní orílẹ̀-èdè yìí, bí Nàìjíríà ti ń kọjá lọ báyìí, kò ní hápùn sí i.
Amen.
Torí àwa ti rí nínú ẹ̀mí pé Nàìjíríà ti kọjá lọ.
We've seen it, Nigeria has gone.
Nàrítàbí. Ndàrítàbí. Nàìjíríà ti kọjá lọ, ẹ̀ mọ́ ni.
Nigeria has gone.
Tinubu.
President Tinubu,
Pín orílẹ̀-èdè yìí.
Divide this nation.
Pín orílẹ̀-èdè.
Divide this nation.
Ọgbẹ́ every Sunday ó máa fi ṣe fi lọ fún ẹ.
I'll just using an announcement for you.
Already o ti ń gbayì, ó ń gbayì o.
You already reigning now.
Ó ń gbayì ju bàbá tó wà ní Ogun State yẹn lọ.
You are now being famous.
Bàbá yẹn ó gbayì jù lọ.
You are now being famous now.
Kì í ṣe pé mo like yín sir, mi like yín o.
Not that I like you.
Bẹ̀tẹ̀. Ah, tó bá wá fẹ́ kí n like ẹ, wá pín gbogbo ẹ̀, pín yẹ́lẹyẹ̀lẹ.
You want me to like you, divide all tribes.
Kànáà fellow Nàìjíríà, Yorùbá, ẹ máa lọ lẹ́yìn. Igbo, ẹ máa lọ lẹ́yìn. Middle Belt, ẹ máa lọ lẹ́yìn. All Hausa people, Niger Delta, everybody go on your way. No more Nigeria. Ah! Ọlọ́run o, màá jọ́ọ̀gì délé ẹ ní kò tún gbé bọ́dí lọ mọ́. Ó tún gbé bọ́dí náà. Ìyẹn ò mọ nǹkan kan. Bàbá ti yàtọ̀.
Baba is different.
Ojú yọbọ, khaki no be leather. Ó ti yàtọ̀. Àgbà ńlá ti ń jẹun bí gíga. Tàṣẹ́tàṣẹ́ òfèpèjà. Orí pé mò ń kí ẹ báyìí. Ojú yọbọ. Ojú yọbọ lóòótọ́ o. Bí orílẹ̀-èdè yìí ó ní Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí.
Divide this nation, thus says the Lord.
Tó bá rí bẹ́ẹ̀, ìjì kíjì kò ní wọlé tọ̀ yín.
Àmín.
Ẹ lọ ṣe rere.
Àmín.
Ọlọ́run ẹ̀mí mímọ́ kó máa tọ́jú yín.
Àmín.
Oore ọ̀fẹ́ àti àánú kó cover yín.
Àmín.
Níbi gbogbo nínú ayé tí ẹ wà, kẹ́ máa rójú rere.
Àmín.
Ọkàn yín kó balẹ̀.
Àmín.
Ìwọ tó ń wojú Olúwa fún ọmọ yẹn, ọlẹ̀ ayọ̀ kó sọ.
Àmín.
Ìwọ tó ń wojú Olúwa fún ọkọ rere, aya rere, ó yá k'Ọlọ́run ṣe fún ọ.
Àmín.
Ò ń wojú Olúwa fún iṣẹ́, kó ríṣẹ́ rere.
Àmín.
Ó fẹ́ ṣohun rere, ó yá ṣàṣeyọrí ẹ̀.
Àmín.
Ìrànlọ́wọ́ Ọlọ́run kó dìde fún yín.
Àmín.
Tẹ́ ẹ bá fò lókè, tẹ́ ẹ rìn nílẹ̀, tẹ́ ẹ rìn lórí omi, ẹ ò ní l'accident.
Àmín.
Ìjì ayé ò ní kàn yín o.
Àmín.
Ibi gbogbo lágbàáyé kó wà lálàáfíà.
Àmín.
Ṣàmì, ó máa dọ́run.
Àmín.
Ó bá mi ṣàmì yìí o, èyí tó jù nìyẹn o, ó máa déjọba Ọlọ́run.
Àmín.
Wọn náà gbọ́ wàásù àwọn bàbá wa lẹ́gan, ó máa déjọba Ọlọ́run.
Àmín.
Àpò ló máa déjọba Ọlọ́run.
Àmín.
O tún lè ṣàmì tó bá jàdúrà owó níṣẹ́, ó ṣàmì gbogbo body àfàyà lórúkọ Jésù, ó máa dé ọ̀run sẹ́.
Àmín.
Ṣàmì, ó máa rapture.
Àmín.
Mo ló máa rapture.
Àmín.
Ó máa rapture o.
Àmín.
Orúkọ rẹ, orúkọ mi yóò wọ ìwé ìyè.
Àmín.
Ṣàmì lórúkọ Jésù, tọmọ rẹ, táyà rẹ, tọkọ rẹ, lọ́jọba nínú àlàáfíà.
Àmín.
Ògo ni forúkọ Olúwa.
Hallelujah.
Tẹ́wọ́ fún orí ọ̀fẹ́.
Oore ọ̀fẹ́ tí Bàbá, tí Ọlọ́run Ọmọ, tí Ẹ̀mí Mímọ́ kó máa bá wa lọ.
Àmín. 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 Àmín.
Jésù náà Olúwa wa.
Àmín. Àmín. Àmín lórúkọ Jésù.
Ká tó hallelujah, jọ̀wọ́, ìwọ tó fẹ́ sponsor mi fún ìrìn àjò méje tí mo fẹ́ gùn láti ọ̀la lọ, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, mo kàn nídìí 2.5 million, ẹ má bínú, ẹ ṣàánú mi fún ìrìn àjò tí mo fẹ́ rìn orí òkè májẹ̀mú méje látọ̀la lọ.
Before we shout hallelujah. For the journey to the mountain From tomorrow.
Ọlọ́run yóò ràn yín lọ́wọ́.
God will help us.
Àti wá àti báàgì ẹni kẹjọ hallelujah, kó mú kọ́kọ́rọ́ mọ́tò ẹ, omi ẹ má sọnù, má jẹ́ kán jí gbé. Wọ́n máa ti ń jí omi ń sìn yín o, wọ́n ń jómi inú ṣọ́ọ̀ṣì dáadáa. Wá ké hallelujah mẹ́ta, ògo ńlá kan, ó yá o.
Hallelujah. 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 Ògo,